Ilé-ẹjọ́ pàṣẹ pé kí wọ́n ju ọmọ Àáfàá Saheed sí ẹ̀wọ̀n nílùú Ìlọrin o nítorí àṣemáṣe tó ṣe. Ilé-ẹjọ́ májísrèètì kan nílùú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara ti pàṣẹ pé kí wọ́n ju ọmọọṣẹ́ ìlúmọ̀ọ́ká ní Àáfàá Alhaji Saheed Shittu sí àhámọ́. Ilé-ẹjọ́ ní kí wọ́n ju ọmọọṣẹ́ àáfàá náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Idris Adéwálé sátìmọ́lé lórí ẹ̀sùn ìgbìmọ̀pọ̀ láti ṣèkà àti ìdúkòkò mọ́ agbófinró. Ẹ̀sùn míì tí wọ́n tún fi kan Àáfàá Adéwálé ni pé ó ṣe ìdíwọ́ fún agbófinró kan láti ṣe iṣẹ́ rẹ̀, èyí tí ilé-ẹjọ́ sọ pé ó lòdì sí òfin orílẹ̀-èdè Nàìjíríà. Tí ẹ bá gbàgbé, ọ̀gá rẹ̀ Àáfàá Shittu ni àwọn agbófinró ti ń wá fún bí oṣù 8 sẹ́yìn báyìí, lẹ́yìn tí ilé-ẹjọ́ kéde pé kí wọ́n mú un kí wọ́n sì wọ́ wá sí ilé-ẹjọ́ nítorí pé kì í yọjú sí àwọn ọjọ́ ìpẹ̀jọ́. Ẹgbẹ́ APXD tó jẹ́ ẹgbẹ́ ọmọ bíbí ìlú Ìlọrin ló pe Àáfàá Shittu lẹ́jọ́ lórí ẹ̀sùn ìbanilórúkọjẹ́ àti ẹ̀sùn míì. Ìwé ìpẹ̀jọ́ náà sọ pé àwọn ọlọ́pàá ti tọpasẹ̀ rẹ̀ lọ sí ìpínlẹ̀ Èkó tí wọ́n sì fún ní ìwé ìpenilẹ́jọ́ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ṣùgbọ́n tí ó kọ etí ikún sí ìwé ìpẹ̀jọ́ náà. Gẹ́gẹ́ bí ìwé ìpẹ̀jọ́ náà ṣe sọ, ní ọjọ́ 4 oṣù kẹwàá ọdún 2024, òṣìṣẹ́ ilé-ẹjọ́ kan Ibrahim Fatai Dan Katsina lọ sí ilé Àáfàá Shittu láti fún ní ìwé ìpenilẹ́jọ́ tí ó sì bá ọmọọṣẹ́ rẹ̀ Idris Adéwálé nílé o. Níbẹ̀ ni Adéwálé ti dúnkòokò mọ́ ẹni tí ó mú ìwé ìpẹ̀jọ́ náà wá láti ṣe lọ́ṣẹ́ pẹ̀lú ọ̀bẹ tó mú lọ́wọ́. Ṣùgbọ́n ní báyìí, àtòun àtọ̀bẹ rẹ̀ wọ́n ti ní kí wọ́n lọ́ọ́ máa gbatẹ́gùn ní ẹ̀wọ̀n náà títí di ìgbà tí wọ́n fi ṣíwèé ìrántí kàn wọ́n. Rótìmí Orílọ̀ ló ti ń jábọ̀ ròyìn láti kàn ní amóhùnmáwòrán Wisdom Yard.